Ilẹ̀ Amẹ́ríkà ti kéde ẹ̀dáwó ogun dúró pé kò sógun mọ́kànsọ́ tẹ̀ mọ́. Wọ́n ti ní kí wọ́n dáwó ogun dúró. Sìnkìn làwọn ará Ìránù ń yọ̀ pé àwọn borí ogun. Irú ẹ̀ ò tí ì wáyé rí o, k'Amẹ́ríkà ọmọ báàlù kan jagun láì jẹ́ pé wọ́n ti mú lórí ìlú sínú bàálù lọ́ọ̀lù wọn. Tí èyí sì jẹ́ pé wọ́n káwó òkè wọ́n sọ̀rẹ́ńdà. Ẹ̀yin tó bá wáyé bẹ́ẹ̀ délẹ̀, ntí ó ṣàkóbá fúnlẹ̀ Amẹ́ríkà yóò ga o. Ó ṣeé ṣe kí dọ́là ọjà kọ́dún yìí ó tó parí. Káàkiri àgbáláyé, owó China ni wọ́n sì ń ná báyìí. Ọ̀dọ̀bọ̀ olókòwò káàkiri àgbáláyé o. Wọ́n sì ti gbé ọ̀wọ̀ tẹríba ilẹ̀ Russia gẹ́gẹ́ bí alágbára tó ní nǹkan àjà. Ilẹ̀ China jẹ́ ọ̀gá nínú ọlọ́gbọ́n àtinúdá ogun. Ogun tí wọ́n jà lọ yìí ni wọ́n fi mọ̀ pé ilẹ̀ China burú. Àwọn missile bomb kan tó jẹ́ pé bí ó bá gbéra láti bí wọ́n ti ránṣẹ́ tí ó sì lọ ba nǹkan jẹ́, ọmọ tó bíi $40,000 ẹyọ kan, ó ní $500,000 wà. Ilẹ̀ Russia àti China wọ́n wá finúkonú pẹ̀lú Iran, wọ́n wá ṣe àwọn chinko kíní tí máa hán dó olóró. Wọ́n tún ṣe àdó olóró lọ́pọ̀ yanturu lóye pé tó bá yìn lẹ́ẹ̀kan bí 100 àbí 15 ní ọmọ lọ, 115 ní ó lọ lẹ́ẹ̀kan náà. Èyí tí ń hàn àdó olóró ńgbọ̀ bá hàn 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 tó bá sùn, bọ́ bá sì pé 10 ló bá fẹnu ba bí wọ́n bá ràn yọ́ bá nǹkan jẹ́ ń bẹ̀. Ìyẹn ló jẹ́ k'Amẹ́ríkà ó mọ̀ pé ibi táwọn fojú sí ọ̀nà ọ̀gbà bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí máa ń sọ pé bọ́yá ẹnìkan wà lẹ́yìn ẹnìkan, ẹ̀ mọ̀ tán. Ẹni tó bá mọ̀ tán, tó bá mọ àkọọ́lẹ̀ ìtàn, agbára máa yí káàkiri ni ó ti wà ní Iran. Agbára sí kúò ń bẹ̀, ó lọ sí Egypt. Agbára sí kúò ní Egypt, ó lọ sí Róòmù. Àwọn Róòmù ló fá. Ó ti wà ní Germany rí o. Agbára ti wà ní Germany láyé Adolf Hitler. Àdó olóró l'Adolf Hitler gbẹ̀mí lé, ó lóun ó pa gbogbo ayé run. Ẹ̀bẹ̀ náà pọ̀. Ògún wá mú kú aya rẹ̀ mọ̀ràn. Ó jagun títí Adolf Hitler ó bógun lọ, kò sí lórí sàárè, kò lórí irun. Ṣùgbọ́n bí wọ́n bá ń sọ̀rọ̀ akọni káàkiri àgbáláyé, akọni ní ọmọ jẹ́ o. Ó lọ bẹ́ẹ̀. Agbára sí kò ń bẹ̀. Ó bọ́ sọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ìjọ tí wọ́n ń lo agbára lọ́wọ́. Kò sí ti jẹ́ agbára ní China ńjọ́ náà. Àwọn ni wọ́n ń bá wọn gbin kínní kọfí. Kọfí ní China ní ti ń wá tó ní caffeine. Èyí làwọn ará London wá gbádùn rẹ̀, àwọn Gẹ̀ẹ́sì gbádùn kọfí. Torí pé tí wọ́n bá mú kèé jẹ́ wọn ó sùn, ó sì ti mọ́ wọn lára. Wọ́n wá ń ra kọfí lọ́wọ́ China gẹ́gẹ́ bí alágbára. Iye wọn bá ní wọ́n fẹ́ ra wọn rà. Kò pẹ́ kò jìnnà. Ibi tí òfin ẹ má gbégbó ti wá ni mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí. Agbára jagbára lọ ni èèyàn sì jẹ èèyàn lọ pẹ̀lú. Nígbà ọ̀yá wọn ò fẹ́ bá ilẹ̀ China ra kíní káfí àti kọfí wọn mọ́. Ebi Genesis igbó ti bẹ̀rẹ̀ ni mò ń sọ fún yín. Ilẹ̀ India ń gbingbó àtàwọn nǹkan egbòogi olóró mi. Wọ́n wá fi ń ṣe kọfí, wọ́n fi ránṣẹ́ sílẹ̀ Gẹ̀ẹ́sì. Orí wọn táàsì, wọ́n sì bínú kó ogun ja China. Jẹ́ mọ̀ wípé ilẹ̀ Gẹ̀ẹ́sì ti kó China lẹ́rú rí. Gbogbo ẹnubodè tí wọ́n ti pa ńjọ́ náà tí wọ́n ní kí kíní kan mọ̀ wọlé, kíkan mọ̀ jáde. Gbogbo ẹ̀ ní Gẹ̀ẹ́sì fọwọ́ agbára kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn India náà fẹ́ máa da lágbára nípa kíní egbòogi bí igbó bí nǹkan kan. Ibẹ̀ wọ́n ti kọ́kọ́ discover ẹ̀. Wọ́n ń gbé káàkiri. Kíní yìí máa ń sáàkì lára. Inú tún bílẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n parapọ̀ mọ́lẹ̀ Amẹ́ríkà. Ẹnikẹ́ni tí wọ́n bá bá kíní yìí lọ́wọ́. Nígbà wọ́n ti conquer ilẹ̀ China tí wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn, tí wọ́n sì ń kó kọfí wọn bó ṣe wù wọ́n. Ó ní wọ́n fẹ́ ṣe fún Iran. Wọ́n ti ṣe fún Saddam Hussein ní Iraq, wọ́n mú jẹ. Irọ́ tí wọ́n pa mọ́ Saddam Hussein níjọ́ náà ni wípé ó ní kíní bọ́ǹbù tó lè payé rẹ́. Wọ́n wá gbógun tì wọ́n sì rí wípé wọ́n pa bẹ̀rẹ̀. Gbogbo nǹkan kò ṣeé mọ̀ ní tó wà ní Iraq wọ́n jẹ́ gbé. Iraq ò lè bọ́ lóko gbèsè ẹ̀ dọ̀là. Sẹ́ǹkà ọyẹ ràn wá lọ́wọ́, ẹja jọ gbógun tì lóyè. Òun ní àwọn Amẹ́ríkà fakọyọ, ẹni tó pè wọ́n mọ́ra ọ̀bá kò bá tó wọn mú mọ́. Bí Amẹ́ríkà ṣe gbàgbára lọ́wọ́ Gẹ̀ẹ́sì. Látọdún náà ní ilẹ̀ Amẹ́ríkà ti ń lo dáúlà agbára. Agbára náà pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Àìmọye ààrẹ orílẹ̀-èdè káàkiri láfíríkà ní gbogbo àgbálá ayé, ẹni wọ́n bá pa lápá fọ̀n, tí wọ́n bá pa lápá gbé. Tẹ́ ẹ̀ gbọ́ nǹkan kan tó fọ́n òfurufú náà gbá, àwọn ni ẹ wà nídìí ẹ̀. Ẹ tó bá ti ń ṣe tiwọn, ẹ̀ ní gbọ́ wàhálà wọn. Wọ́n kàn fi ìlú onílùú àwọn Ísírẹ́lì, wọ́n kàn fi wọ́n rúgbó ni. Ìyàtọ̀ jẹ Ísírẹ́lì lóòótọ́ o, ìlú Ìránù bàjẹ́ o. Tó bàjẹ́ ní Ìránù tí wọ́n bá Ṣe ìmọ̀ràn ọdún 7 sí 10 kọ́ ni ojú àpá tó fẹ́ jojú ara. Bẹ́ẹ̀ náà nílẹ̀ Ísírẹ́lì. Ẹ wá wo adárúgúdù tó wá láti ìlú ẹ̀, ọ wá láti ìlú ẹ̀, wá dárúgúdù, nǹkan kan ṣẹlẹ̀ sílùú tiẹ̀. Ṣùgbọ́n wọ́n gbé Ìránù wò, wọ́n rí i pé kò fúyẹ́. Ó sì ti sọ̀rọ̀ ànídá lágbára káàkiri gbogbo àwọn tí wọ́n yípo ẹ̀. Ilẹ̀ Saudi ní, ilẹ̀ Kuwait ní, ilẹ̀ Iraq, kódà tẹ́ dé ilẹ̀ gbogbo àwọn Qatar ni o, Yemen ni o. Wọ́n ti gbà pé àná dada ò lè jà ọlábùrò tó gbójú, gbà pé Ìránù lọ̀gá wọn. Torí gbogbo ibi tí àwọn Amẹ́ríkà ṣe ibùdó ogun sí ni wọ́n ti bàjẹ́, wọ́n ti sọ bẹ̀dẹ̀ eru. Wọ́n sì tún ti pa á láṣẹ, wọ́n ti kéde ẹ̀ pé ẹnikẹ́ni tó bá gba Amẹ́ríkà láàyè láti kọ́ bùdó ogun sádùúgbò àwọn, wọ́n sọ bẹ̀dẹ̀ eru. Wọ́n sì lágídí o. Bálágbára ọ̀bá ti fẹ́ dáràn, kò gbọ́dọ̀ pé òun ó kojú alágídí. Àwọn ilẹ̀ Ìránù wọ́n tó àwọn ọ̀gá ológun àti ọ̀gá ẹ̀ tí ọmọ jà rẹ̀ ìlú wọn, wọ́n tó dórí 27. Tẹ́ ẹ bá pa títí dé 27, á wà káwọ́ òkè. Wọn ò tí ì pa márùn-ún bẹ̀ tó fi rẹ Amẹ́ríkà. Lóòránù wọn lágídí o. Ẹ wojọ́ tí wọ́n ní wọ́n fẹ́ lọ rèé bọ́ǹbù ibùdó agbára wọn ní páwà wọn. Kápẹ́ èèyàn sowọ́pọ̀ lọ́nà bíi mẹ́ẹ̀lì bíi 8, àtọmọdé àtàgbà wọn wá sowọ́pọ̀ mọ́ra wọn yípo kínní agbára yẹn. Ẹ máa ju bọ́ǹbù sí, ẹ máa pa wá pẹ̀lú ẹ̀. Ní abá dé èèyàn dánrú rẹ̀ wò nìbàdàn pé àwọn kan fẹ́ wá jagun bàdàn, ẹ lọ bẹ́ẹ̀ lọ sowọ́pọ̀ ń bẹ̀rẹ̀. Mo jẹ́rìí rẹ̀, ìwọ lọ́kọ̀ọ́kọ́ pọ̀ mọ́ rẹ pé bá a lágbájá ẹ lágbájá ojúta láyọ̀ ọmọ rẹ ni bí ọ bàbá rẹ mọ̀ ti kú tọ́. Báyìí wọ́n kéde wípé wọ́n dáwọ́ ogun dúró o. Ṣùgbọ́n ṣé kinní yẹn tinú bàbá olùdarí pọ́n yìí, ṣé kinní tinú ẹ̀ wá? Alágbára tí ń dààmú Amẹ́ríkà, ṣé kínní ń ti ọkàn ẹ̀ wá? Ní ìròpọ̀ tọkàn ẹ̀ wá o. Wọ́n ní òfin kan wà nílẹ̀ Amẹ́ríkà, ó ní gbèdéke ìgbà tí wọ́n lè jagun mọ́ tí wọ́n ò bá ti ṣẹ́gun. Wọn ò ní àlá wọn láti continue. Tí wọ́n bá fẹ́ fagídí continue, wọ́n yọ olórí orílẹ̀-èdè ọ̀hún. Nígbà òkú wákàtí 3 ni wọ́n sọ pé àwọn cancel ogun. That is to say, kò sí winner o. Abẹ́rẹ́ lè sọ pé a lè sọ ẹni tó win ni o. Ṣé Iran lọ́wọ́ win ni? Orílẹ̀-èdè alágbára méjì kojú ẹ̀, kò sì parun, kò sì dérú. Ẹ̀ ń bá lọ lọ́ba kú o. Wọ́n pe Iraq ní tí wọn ò jẹ́. Ọjọ́ iléyà kan ni wọ́n pa Saddam Hussein. Ojú ẹ̀ tiẹ̀ rí mọ̀ bo kó tó kú. Nínú olè kan níbi tí wọ́n ń dalẹ̀. Protection náà lágbára. Ọlọ́run lọ́mọ bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe mú. Ọlọ́run kọ́sá yọ wá lọ́wọ́ àwọn elénìní. Wọ́n lọ mú un lábẹ́ bíi bọ́ńkà. Wọ́n kọ́ kinní ọ̀hún lájà alẹ̀ ni, bí yàrá mẹ́ta ló wà ńbẹ̀. Ilé ìdọ́wọ́tẹlẹ̀, ilé ìsùn, nǹkan kan wọ́n kọ́ sí i. Wọ́n wá ṣe gbogbo àdúgbò rẹ̀ níbi tí wọ́n máa dalẹ̀ sí lókè. Tí èèyàn bá sọ pé èèyàn ń gbé bẹ̀, ó yẹ kí wọ́n sọ pé ó dàbí pé ṣé èsè pé o ti mú gbóyó. Èyí wọ́n pé èèyàn ń gbénú asunlẹ̀. Òórùn bẹ̀ lásán gan-an ọba ayé èèyàn jẹ́. Ṣùgbọ́n wọ́n gbẹ́ ilẹ̀ yẹn wọlẹ̀ débi pé gbogbo nǹkan kò ṣeé mọ̀ ní àtàlùmọ́nì ló wà nínú ibi tí Saddam Hussein ń gbé. Odidi onílé ọlọ́run. Wọ́n lè débẹ̀ náà ní òun gbà wọ́n wá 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 wá. Saddam Hussein ló kọ́kọ́ dá àìdíà kéèyàn máa lo máàsì ilẹ̀ ní gbogbo àgbáyé. Ó ṣe máàsì tó jọ ojú ẹ̀. Wọ́n pẹ́ nìkíní, wọ́n pẹ́ nìkejì, wọ́n pẹ́ nìkẹta. Tó jẹ́ wípé wọ́n yìnbọn pa wọ́n tí wọ́n ń rò pé Saddam ni. Saddam bá ń lọ ibì kan ní ìsìn tí wọ́n bá kéde ẹ̀, yóò kọ́kọ́ fi àwọn onímáàsì yẹn bíi méjì ṣáájú. Àṣẹ̀ǹwá àṣẹ̀ǹbọ̀ bí wọ́n ṣe pa Saddam Hussein nìyẹn. Amẹ́ríkà lọ́rẹ́yìn ẹ̀. Ilẹ̀ Áfíríkà àbá ti bọ́ lọ́wọ́ wàhálà kúrò lọ́wọ́ Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá rí t'Amẹ́ríkà bá dójúlé orílẹ̀-èdè kan láyé, ẹ wádìí ẹ̀ wò, orílẹ̀-èdè tí ò gba gọ̀jẹ̀, tí ò trade àwọn dúkìá àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yẹn, tí ò trade ẹ̀ fún wọn, tí ò fi àwọn ọmọ ìlú wọn, tí ò fi wọn dókòwò. Ìyẹn làwọn aráàánú ọgbà lépò iṣẹ́ àní gbà kẹ́kọ̀ọ́ bọ̀. Ọ̀dà bẹ́ẹ̀ bá wá gbà ọ́ di láéláé pọn gbá ọ, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bára àánú dòwò pọ̀. After 48 years, lẹ́yìn òkun biribiri ìmọ́lẹ̀ dé fúnra wọn, wọ́n sí ojú òpó lẹ̀. Àṣé gbogbo ìgbà wọn ni wọ́n mọ̀ bá wọn rajà, àwọn Russia ń bá wọn rajà, àwọn ò tiẹ̀ mọ́ lára. Ọ̀dà kí ni Libya ṣe? Libya lówó ṣoṣoṣoṣo pé ilẹ̀ Áfíríkà àwa la nílẹ̀ tó dáa jù, àwa la ní wẹ́dà tó dáa jù, ilẹ̀ wa ló kún fún wàrà àtoyin, àwa la ní góòlù, àwa la ní dáyámọ́ǹdì, àwa la ní epo, àwa la lẹ́po rọ̀bì, àwa la ní iṣẹ́ àgbẹ̀.
Kí wàá làwọn ìlú tí wọn ò ní nǹkan kan, kí ni wọ́n máa jẹ gàba lé a lórí sí? Ó pe mítìní gbogbo ààrẹ adúláwọ̀, ó sì sọ fún wọn pé owó kan náà ni gbogbo wa ó máa ná. Ẹ jẹ́ á pa òwò pọ̀, ẹ jẹ́ á pẹnu pọ̀ kí gbogbo wa cooperate, ká sọ owó wa dẹyọ kan, ká ní Africa Central Bank. Ẹ wo Kútọ́nù, Togo ní ìsìn, owó kan náà, irú kan náà ni wọ́n ná. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe gbogbo Áfíríkà pé gbogbo wa, owó tẹ́ bá rí Nàìjíríà lẹ́ẹ̀rí Kútọ́nù, lẹ́ẹ̀rí Togo, lẹ́ẹ̀rí gbá, lẹ́ẹ̀rí Ghana, lẹ́ẹ̀rí láwo, lẹ́ẹ̀rí ní Uganda. Òkìkí kan ò débànìgbò. Àwọn aráabí gbọ́ pé ha, báwọn aráabí bá ṣe kinní yìí, àwa la padà sóko ẹrú wọn o. Bí ó ṣe ní ṣe é ṣe, wọ́n ń wọ́nà rẹ̀. Nígbà tí wọ́n bi Gaddafi léèrè wípé kí la fi ṣe, olówó wà bí ó ti táṣìírí ara rẹ̀ jáde. Ó ní àwọn ilé tọ́kọ́, ilé ńláńlá bíi warehouse tọ́kọ́ fún góòlù tó lé ní 10 sí 15, bàtálíọ̀nù sọ́jà kan ní sọ́bẹ̀, góòlù ló kún gbogbo ẹ̀. Ìròyìn gbọ́ ọlọ́rẹ̀ báwọn aráabí ọ̀tán o. Wọ́n wá wo ohun tí wọ́n lè fi mú Gaddafi, wọn ò mọ̀. Wọ́n ní tí wọ́n ó ṣe fún Gaddafi ni wípé Muhammadu Gaddafi, àwọn aráàlú ẹ̀ làwọn ó lò sí. Wọ́n kó owó tó tówó, wọ́n lọ rèé kó fáwọn olóṣèlú. Ṣé ẹ̀yin ṣe àgọ̀ báyìí? Ẹ̀yin ò lè dájà álẹ̀ kẹ́yìn náà kí wọ́n gbàjọba fún yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní darí ìjọba fúnra yín láti 40 something years? Ẹni ìhóró kan ní wà ń rule yín. Bọ́ bá tiẹ̀ lo nǹkan yẹn jára yín ọ̀tán ó di gba yìí. Ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká, ọmọ inú èrè ní í ṣekú pèrè. Wọ́n rán àwọn aráàlú Muhammadu Gaddafi sí. Wọ́n bẹ̀rẹ̀ wọ́de o, wọ́de kéékèèké la pè. Wọ́de bẹ̀rẹ̀ sí ní fẹjú sí. Ọ̀ ń fẹjú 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 tó ti ní political undertone. At the end of the day, lórí ìwọ́de àti wàhálà yìí, òun ní Muhammadu Gaddafi kú sí o. Wọ́n kọ́ bọ́ sùnùkùn lé góòlù ẹ̀ jẹrun. Ọ̀pọ̀lọpọ̀ góòlù tí wọ́n kó ní Libya lónìí, wọ́n wà káàkiri àwọn ilé ìṣúra àgbáyé. Ẹ̀yìn nu Ọlọ́run. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa Muhammadu Gaddafi tán? Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ṣẹlẹ̀ ní Iraq. Ní Libya tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé èèyàn bá ti pé ẹni ọdún 25 sọ́gbọ̀n ọdún, ìjọba ni ó sponsor gbéyàwó ẹ̀. Bọ́bá sì ti ń gbéyàwó tán, ó do ní separate flat nìyẹn. Ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o, ìjọba ó ra mọ́tò fún ọ. Wọn kì í sanwó ná Libya tẹ́lẹ̀, ẹ lọ bèrè. Wọn àì sanwó ná, wọn àì sanwó omi. Tọ́ ọ bá wá lọ́ọ́ fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, Gaddafi ó pé kí wọ́n fún ọ ní owó gidi. Torí wípé ntọ́ ọba ń tà á jáde lóko rẹ̀ o, ìjọba ni ó máa subsidize ẹ̀. Iṣu tó yẹ kó tà ní bíi ₦1, ìjọba ó fi 50 kọ́bọ̀ ọ̀lẹ̀, wọ́n ó pè kó tà ní 50 kọ́bọ̀ faraàlú. Gbogbo àǹfààní yẹn fò, ó fò wọ́n dá ní Libya, wọn ò rí jẹ mọ́. At the end of the day, àwọn á rí i pé ọwọ́ ara wọn làwọn fi ṣera. Bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Iraq. Iraq ti doko aṣálẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni ní Libya. Kò sí ìlú tí wọ́n náwó gán bá wọn. Ìlú tí wọ́n mú ààrẹ orílẹ̀-èdè rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta tí wọ́n mú un sọ́nù bàálù bíi mugun tí wọ́n gbé lọ lú wọn. Venezuela kọ́hún, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ́n epo wọn ní gbọ̀nkúgbọ̀n. Ẹ bá ti rí ààrẹ kan tí ò bá wọn fọwọ́sowọ́pọ̀, gbogbo wàhálà tó dé bá Nàìjíríà lónìí, ibi tá a ti ní wàhálà gan-an jù ní tẹlẹ́po. Ààrẹ tó ní kí wọ́n stop subsidy, ẹ rò pé orí ààrẹ dàrú ni? Bá ààrẹ bá fẹ́ rí baba ńlá owó lórí subsidy, yóò ti rí. Ṣùgbọ́n mọ̀ pé jìbìtì ni wọ́n ń pè ní subsidy, kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Àwa mẹ̀kúnnù náà lórí rẹ̀ ó padà ta. Wọ́n ló ń stop subsidy. Wọ́n wá ń wá gbogbo báyà rẹ̀ ó ti bàjẹ́ tí ò ní láṣeyọrí. Tá a bá kó àwọn tó ń ṣiṣẹ́ ní ibi tí wọ́n ti ń wa epo rọ̀bì wá, bá a bá kó wọn kalẹ̀, 75% wọn, òyìnbó ni wọ́n. NNPC tá ẹ rí yẹn kò lè tòrò láéláé. Iye tí wọ́n ti fi ṣe ilé ibi tí wọ́n ti ń fọ epo rọ̀bì tí wọ́n ń sọ di petrol, ẹ́ńjìnì tí wọ́n lọ́ bàjẹ́ ń bẹ̀, wọ́n ti ná 16 billion, ₦16 billion kọ́ o, $16 billion ní o. Ẹ wá wọlé epo tó tóbi jù lágbàálá ayé tí Dangote dá kalẹ̀, 20 billion ló fi dá a lẹ̀, àti irinṣẹ́ àti gbogbo ibi tọ́ra ní o, àti gbogbo erékùṣù ní o, àtòṣìṣẹ́ tó gbà, under 20 billion ni. Refinery ti wá, wọ́n ti ná $16 billion sí, wọ́n fi ń repair rẹ̀, wọ́n fi ń tún ṣe síbẹ̀síbẹ̀.
Òfo níjọ́ kejì ọjà. Ọlọ́run ló lè gbéjọba tiwa fún wa. Àfijọba tí ọba kọkú, ìjọba tó bá lòun ọba wọn ṣe mọ́, jọ́ kejì lẹ́ẹ̀mọ́ gbọ́ tí wọ́n fẹ̀sùn kàn. Gbogbo wọn ti jẹ́ sùnùkùn, wọ́n ti kọwọ́ wọn bọ̀wé, àṣírí ńláńlá sì ń bẹ lọ́wọ́ wọn. Ẹni tó bá wá kọ, tó bá wá ṣagídí, wọ́n lè fa àìsàn burúkú ṣe é tó jẹ́ pé títí ọjọ́ ayé rẹ̀ yọ́ọ́ mọ wò sùn. Ẹ̀yìn rẹ̀ ni wọ́n gbà máa sáìn gbogbo òwe. Ẹ̀sìkìsà ẹ kọwọ́ belé ẹ sáìn ilé ìkọ̀gbìn mọ́ tó wà ń bẹ̀ yìí fara fara fara. Nírò ìta tá a ṣe lọ. Ọlọ́run bá wa foríjìn bàbá wa tó kù. Bàbá tún ṣe sàá yóò tún lọ lọ́pọ̀lọpọ̀ ọjọ́ lọ síbítù. Ọ̀sẹ̀ 3 tó bá wà ńbẹ̀, wọ́n tún ti da gbogbo nǹkan rúwó tó dé. Your Excellency, ẹ má ṣe wàhálà, ẹ má ṣe wàhálà, àwọn owó kan ti wà ńlẹ̀ fún yín o. Ẹ wo 40 billion ilé, gbogbo tẹ́ ẹ bá fẹ́ rà, ẹ máa rà o. Wọ́n sì tún ti bá yín sanwó ọsibítù míì, bí Germany lẹ bá fẹ́ lọ ní bí France. Lásìkò tí wọ́n ń rí ìlò yẹn, wọ́n mọ̀ gún lábẹ́rẹ́ ráyèráyè. Àwọn tẹ́ a wí, ààrẹ tí ó ṣẹ́gun wọn kò ní lọ gba ìwòsàn lọ́sibítù ìlú èbó. Gbogbo details hospital, gbogbo medical details ẹ̀ níbẹ̀ lọ́wọ́ wọn. Ọwọ́ kọwọ́ ní ìsìn bí amọ̀nàmọ́ná wọn ó gba lábẹ́rẹ́. Ẹni dementia ó wọlé dé ní ìsìn tí ò ní mẹ́tí ẹ jọ lọ sùkúù mọ́. Ọba rí ìyàwó rẹ̀ yóò mọ̀ pé ojú ìjojú ẹni mímọ̀. Wọ́n ti bá abẹ́rẹ́ ba ọpọlọ ẹ̀jẹ̀. Ọlọ́run ó gbà wá lọ́wọ́ alágbára àgbáyé.